OGB tó jáde sọ̀rọ̀ yìí pé ṣàyẹ̀wò ti jáde yìí, wọ́n ní ọ̀rẹ́ tímọ́tímọ́ Mohbad ni, ó sì ní access síyàwó Mohbad àti bàbá Mohbad. Ṣùgbọ́n àti ìgbọ́ lẹ́nu bàbá Mohbad lémi o, èmi ò tí ì gbọ́ lẹ́nu bàbá Mohbad wípé ṣàyẹ̀wò ti jáde o. Ní OGB ó ti wá jáde, ó ti jẹ́ káyé mọ̀ wípé èsì àyẹ̀wò DNA test tí wọ́n ṣe fún Liam láti mọ̀ bóyá Mohbad ló bí Liam, wípé èsì àyẹ̀wò ti jáde. Kí wá ní èsì àyẹ̀wò yẹn sọ? Kí lèsì àyẹ̀wò yẹn sọ? Mo fẹ́ kẹ́ ẹ fara balẹ̀, ẹ gbọ́ ohun tí èsì àyẹ̀wò sọ. Ṣùgbọ́n jẹ́ kí n kọ́kọ́ mú àlàyé ọ̀rọ̀ wá fún yín ná, bọ́rọ̀ sì bẹ̀rẹ̀ gan-an.
Otasansan rédíò and TV.
Ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ikú Mohbad àti awuyewuye tó ń wáyé, òun náà ni àtúnmúwá. Gẹ́gẹ́ bá a ṣe ṣàdéhùn fún yín pé tá a bá ti gbọ́ tuntun, tá a bá ti rí tuntun, á mọ̀ wá sórí ìkànnì yìí láti wá máa fi tó yín létí, kẹ́yìn olólùfẹ́ wa kẹ́ ẹ lè mọ ibi tọ́rọ̀ bá dé dúró. Eléyìí tá a tún gbọ́, òun náà ni èsì àyẹ̀wò ta ló lọ́mọ, ìyẹn DNA test tí wọ́n ṣe fún ọmọ tí Wùmí tó lòún bí fún Mohbad, ìyẹn Liam. Èsì àyẹ̀wò ti jáde o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé awuyewuye súyọ lórí ọmọ tí Wùmí ìyàwó Mohbad tó gbé dání, wípé kì í ṣe Mohbad ni ó bí ọmọ náà. Àwọn kan sọ wípé àwọn ọmọ ẹgbẹ́ Marlian Record pé ní Wùmí ló bí ọmọ náà fún, wípé àwọn ni wọ́n bí Liam. Oríṣiríṣi àìsùn ó ní wọ́n fi kan Wùmí tó jẹ́ ìyàwó Mohbad. Ìdí rèé tí àwọn kan fi ń sọ wípé àfi dandan o kí wọ́n ṣe DNA test fún Liam, ọmọ tí Wùmí gbé dání tó sọ wípé òun bí fún Mohbad. Lára àwọn tí wọ́n ní àwọn ní ẹ̀rí wípé kì í ṣe Mohbad ni Wùmí bí ọmọ yẹn fún ńlá ti rí màmá Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ tí wọ́n fi orílẹ̀-èdè lókè òkun tí wọ́n fi ṣe ibùgbé. Màmá náà sọ nígbà náà wípé oríṣiríṣi ẹ̀rí ló wà ní ọwọ́ àwọn táwọn fi lè gbé ọ̀rọ̀ àwọn nílẹ̀ wípé àṣemáṣe kan ó wà láàrin Wùmí àti Sam Larry tó fi mọ́ Naira Marley. Ọ̀rọ̀ yẹn pọ̀ nígbà yẹn. Àwọn kan bẹ̀rẹ̀ sí donate, wọ́n bẹ̀rẹ̀ sí fún Wùmí lówó látàrí bó ṣe pàdánù ọkọ rẹ̀, bàbá ọmọ rẹ̀, ọmọ oṣù 6. Ibẹ̀ náà láti rí ọkùnrin kan, ìyẹn Very Dark Man, tó sọ wípé tí Wùmí bá lọ ṣe, tó bá lè ṣe DNA test fún Liam ọmọ yẹn, tó sì confirm wípé Mohbad ni bàbá Liam, ó ní òun ó fún ní ẹ̀bùn owó tó tóbi, àtàwọn èèyàn àtàwọn èèyàn àtàwọn èèyàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé wọ́n ní, ẹ máa gbọ́ o, wọ́n ní èsì àyẹ̀wò ti jáde, ìyẹn èsì àyẹ̀wò DNA test tí wọ́n ṣe láti mọ̀ bóyá Mohbad ló bí Liam, ọmọ tí Wùmí gbé dání, àbí bẹ́ẹ̀ kọ́. Ọkùnrin kan tó jẹ́ ọ̀rẹ́ Mohbad tó náà jẹ́ social media influencer tí wọ́n pè ní OGB, ó ti wá jáde, ó ti jẹ́ káyé mọ̀ wípé èsì àyẹ̀wò DNA test tí wọ́n ṣe fún Liam láti mọ̀ bóyá Mohbad ló bí Liam, wípé èsì àyẹ̀wò ti jáde. Kí wá ní èsì àyẹ̀wò yẹn sọ? Gẹ́gẹ́ bí OGB tó jẹ́ ọ̀rẹ́ Mohbad bó ṣe fi síta, ó ní èsì àyẹ̀wò DNA ó ti jáde o. Èsì àyẹ̀wò sì jẹ́ ká mọ̀ wípé Mohbad ló bí Liam, ìyẹn ọmọ tí Wùmí gbé dání. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá, wọ́n lé sí àyẹ̀wò ti jáde, èsì àyẹ̀wò sì fìdí ẹ̀ múlẹ̀ wípé Mohbad ló bí Liam. Ẹ gbọ́, kí wá ní ká ti pé ọ̀rọ̀ màmá Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ tí wọ́n ní àwọn ní ẹ̀rí tó fìdí ọ̀rọ̀ àwọn múlẹ̀ wípé kì í ṣe Mohbad ni Wùmí bí ọmọ náà fún, kì í ṣe Mohbad ni ó bí ní bàbá Liam, wípé ọ̀tọ̀ ni ẹni tó fún Wùmí lóyún tó fi bí Liam. Sá pé màmá Kẹ́mi Olúnlọ́yọ̀ ń parọ́ ni, àbí á ní wọ́n kàn ń sọ̀rọ̀ láti ní followers, láti ní fans ni, àbí kí ni ká pè yìí? Torí ẹ tó bá gbọ́rọ̀ màmá Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ láwọn ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ yìí pé kí Wùmí kó sá lọ ṣe DNA dandan nítorí pé àwọn ní ẹ̀rí o tó fi hàn wípé Mohbad kọ́ ni ó bí Liam, ọmọ tó gbé dání, tí wọ́n sọ tantantantan nígbà náà, sá sọ wípé wọn ò mọ tí wọ́n ń sọ ni, àbí kí ni ká ti pè é? Oríṣiríṣi àwọn èèyàn náà ni wọ́n sọ̀rọ̀, ni wọ́n jáde tí wọ́n ní tó bá lè jẹ́ pé lótìtọ́ àti lódodo ni DNA test fi hàn wípé Mohbad ló bí Liam, wípé àwọn kí Wùmí kú oríire, wípé àwọn ó fún un ní ẹ̀bùn iyebíye. Èsì àyẹ̀wò ti jáde o. Bọ́kàn tiẹ̀ jẹ́ wípé officially àti ìrí èsì àyẹ̀wò yẹn lótìtọ́ àti lódodo, ṣùgbọ́n OGB tó jáde sọ̀rọ̀ yìí pé èsì àyẹ̀wò ti jáde yìí, wọ́n ní ọ̀rẹ́ tímọ́tímọ́ Mohbad ni, ó sì ní access síyàwó Mohbad àti bàbá Mohbad. Ṣùgbọ́n àti ìgbọ́ lẹ́nu bàbá Mohbad lémi o, èmi ò tí ì gbọ́ lẹ́nu bàbá Mohbad wípé èsì àyẹ̀wò ti jáde o. Ṣé èsì àyẹ̀wò yìí akàntí ẹ̀ tí ń gbọ́ lóríṣiríṣi ọ̀rọ̀ wípé èsì àyẹ̀wò yẹn kì í ṣe òdodo, wípé ti dágbọ́n sí èsì àyẹ̀wò yẹn ni. Àwọn kan ní kí náà àwọn èèyàn fẹ́ gbà bẹ́ẹ̀ gan-an níbi kánṣá lọ ṣe DNA test dandan. Àwọn kan ní èsì àyẹ̀wò DNA tó jáde yẹn gan yí pé wọ́n ti dọ́gbọ́n sí i pé kì í ṣe original, pé báwo la ṣe fẹ́ mọ̀ wípé result DNA test yẹn pé òdodo tó èyí tó confirm ni. Ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá, ṣé a nílò ohun tó wà ńlẹ̀ yìí gan? Kí la fẹ́ gbà nínú pé kí Wùmí Kó ṣe DNA test fún Liam láti mọ̀ bóyá Mohbad kọ́ ló bí ọmọ náà àbóun ló bí ọmọ. Kí la fẹ́ gbà níbẹ̀? Ṣé ìyẹn kí Wùmí kó lọ ṣe DNA test fún Liam láti mọ̀ bóyá Mohbad lè bàbá Liam àbí bẹ́ẹ̀ kọ́, ṣé èyí lè ran ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ láti tan ìmọ́lẹ̀ sí okùnfà ikú Mohbad ni àbí báwo? Ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ̀yin onílàákàyè ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká mọ̀ kí ni ìwòye tiyín, kí ni èrò tiyín gan lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè.